Million kán lọ gbé fáwọn olóṣèlú pé ẹ máa create eléyìí tó fi ń dìbò, kíní káàdì yẹn, ẹ máa create ẹ lórúkọ wọn. Ṣe mọ̀ pé kò sí picture lórí petition wa, abẹ́ ti gbàgbé? So ẹ lè fi ṣe PVC àbí kí wọ́n ń porúkọ ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So èmi wá ní àwọn ọ̀rẹ́ kan tó yẹ pé àtijọ́ ṣiṣẹ́ ní London bíbá, lecturer náà ni wọ́n, àwọn ìkan lára àwọn student àjọṣe, àjọ lọ sí school bíbá yẹn ni. Then àwọn méjì ni. So eléyìí tó wá jẹ́ ìyẹn oníṣẹ́ ọmọ Nàìjíríà, Gambia ni. So mo á pè pé, ah, báyìí báyìí báyìí, mo ṣàṣàlàyé gbogbo ọ̀rọ̀ Yorùbá Nation, mo ṣàlàyé ẹ̀ fún pé òun dẹ̀ ní access sí United Nations because wọ́n lọ máa ń ṣe research, they are researchers, pé so possible pé mo need information kan pípé nípa petition tí àwọn ọmọ Yorùbá tí wọ́n submit sí United Nations àti declaration tó ń submit sí United Nations, pé so possible, ó lọ possible. So ó dẹ̀ bá mi contact ẹnìkan. So ẹni tó bá mi contact ń bẹ̀ yẹn, wọ́n nìkan lára àwọn protocol personnel wọn ni. Àwọn protocol personnel yẹn ní pé tí àwọn head of state tó mú wa lọ ń pàdé ní September, tó máa ti dé ibẹ̀ yẹn, àwọn protocol officers táwọn head of state tàbí president wọn kó wá láti country wọn, so àwọn protocol personnel yẹn, àwọn náà máa mú wọn round pé ókè o, toilet lélẹ́yìí o, báyìí báyìí ni wọ́n máa ṣàlàyé fún gbogbo àwọn protocol officers tí each head of state tàbí president tó máa gbé wá láti country wọn. So ìkan lára àwọn protocol personnel yẹn, òun ló bá Gambia yẹn ṣe ìwádìí ní United Nations. So ó dẹ̀ confirm pé yes, Yorùbá Nation petition wa wà níbẹ̀, ó wà ní United Nations. Then declaration ó wà ní United Nations Security Council. So ó dẹ̀ ní àwọn stages tó yẹ pé each thing tẹ́ bá submit as a nation or as a group or as individual tẹ́ bá submit, ó ní àwọn stages tó yẹ kó máa dé tó máa fi kà mọ́ agenda. So agenda yẹn pé okay o, we are going to hold meeting, Security Council, àwọn fẹ́ hold meeting lẹ́ni o àbí ní ọ̀la o, kí la fẹ́ deliberate lé lórí? Okay, tó bá ti kan tiwa, wọ́n á sọ pé okay o, àwọn Yorùbá Nation petition àti declaration wọn lélẹ̀, wọ́n á discuss lé. So tí petition yẹn àti declaration yẹn tá a submit yẹn tó bá ti ní merit pé kó move forward, á move forward lọ sí General Assembly. So General Assembly náà, ó ní ìgbésẹ̀ táwọn èèyàn máa gbé. Ṣe get me? Gbogbo kínní bẹ́ẹ̀ ni pé òkè o, a ti dá dúró o, ọ̀ a fẹ́ dá dúró o, a dẹ̀ fẹ́ wà recognize as part of United Nations. Nǹkan tó wà fún nìyẹn. Kì í ṣe pé United Nations á gba orílẹ̀-èdè wa fún wa. A ti notify wọn, wọ́n ti gbọ́ nípa wa, they are aware of it. A dẹ̀ ti take gbogbo ìgbésẹ̀ tó yẹ ká take láti take. Ṣọ́rọ̀ mi yé yín? So òótọ́ ni petition wà ní United Nations, òótọ́ ni declaration wà ní United Nations. Kò dẹ̀ kí n ṣe sheet kan, you get me? Because it's like bundle, so a lot of paperwork ni wọ́n ti ṣe tó ń gbé lọ sí United Nations. So òótọ́ ni màmá gbé petition lọ sí United Nations. So èmi ti ṣe ìwádìí yẹn fún ara tèmi, lèmi ṣe fún pé ká tiẹ̀ wo nǹkan tó ń ṣẹlẹ̀. So ó wá máa ń yà mí lẹ́nu, àwọn èèyàn wa tó wà lamẹ́ríkà alẹ́ rẹ̀, lot of people ní New York, pé ṣé wọ́n ti àwọn náà ti lọ? Mo mọ̀ pé wọ́n ti lọ ṣèwádìí kìíní. Ṣọ́rọ̀ mi yé yín sà?
Àgbọ́yé sà.
Gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ láti lọ ṣe ìwádìí kí ni tó dẹ̀ ti rí òótọ́, especially àwọn tó wà educated lára àwọn èèyàn wa tó wà lamẹ́ríkà. So ẹni tó wá dẹ̀ fẹ́ lọ ṣe fúnra rẹ̀, because èmi ò dé ibẹ̀ yẹn rí, kí ó lọ sórí website wọn, ó likely pé ó ní àwọn nǹkan tí bẹ́ẹ̀ wọ́n máa apply ní pé kí o, ah, I would like to come, bẹ́ẹ̀ ó ní form tó máa fill o, because èmi ò dé bẹ̀rẹ̀, èmi ò wọnú United Nations
Council.
Office àbí ilé wọn, èmi ò wọ bẹ̀rẹ̀, but èmi ní àwọn èèyàn tó pé wọ́n mọ̀ nípa ẹ̀ láti wọ ibẹ̀ yẹn. So èmi dẹ̀ believe pé àwọn tó wà wà lamẹ́ríkà náà, pàápàá àwọn tó wà ní New York, wọ́n lè ṣe ìwádìí wọ́n ṣe lè wọ ibẹ̀ yẹn àbí wọ́n ṣe lè get information nípa Yorùbá Nation, wọ́n lè get ẹ̀. Sọ̀rọ̀ mi yé yín? So nǹkan tèmi ní tèmi o, èmi wà satisfy. Mo dẹ̀ sọ fún gbogbo àwọn tó jọ̀rọ̀ mi tàjọ́ ń tẹ̀lé United, mo dẹ̀ sọ fún Mr. Wale Ali náà, ẹ lè béèrè lọ́wọ́ Mr. Wale Ali nípa ọ̀rọ̀ tí mò ń sọ. Ó ti fẹ́ẹ̀ tó bí ọ̀sẹ̀ 3 báyìí tí mo ti ṣàlàyé fún pé, ah, nǹkan tí mo máa gbọ́, tí mo máa gbọ́, tí mo máa gbọ́ mà lélẹ́yìí o. Ṣe get me? So àfà.
Yes sir, ó dáa.
So ṣé ó ti clear báyìí àbí?
Ó ti clear. Àwọn èèyàn ti ń jẹ́rìí sí ìyá wa Janet Matis. Àwọn náà ti jẹ́rìí sí, wọ́n ní yes, true.
So.